Oríire ni. Mo ní David Ọláyínká o. Ó ní tí àkẹ́bọ̀ ìsìsọ́ ní wọ́n bá mi kí ó nífẹ̀ẹ́ mi. Ó láyọ̀ mi ni o. Ó ní ìdùnnú mi ni. Ó ní sweetheart mi ni. Ó ní sugar in my tea. Ó ní wọ́n bá mi kí ó láàrí dùnnú. Àrídùnnú ìfẹ́ Olúwa ó láàrí yọ̀ ni o. Ó ní lágbára Ọlọ́run ọmọ òun ò ní rí ọ̀sọ́kún lágbára ṣèdùmarè. Ó ní wá bá mi kayọ̀ mi fẹ́ mi ní àrídùnnú. Àríyọ̀ mi ní tí múnú mi dùn tí máyọ̀ mi kún lójoojúmọ́, ìfẹ́ ayé mi ni. Ó ní bẹ́ẹ̀ náà ni o. Ó ní olólùfẹ́ mi ní mọ̀ìdà yìí náà ní wá bá mi kí, wá bá mi kì í. Wá bá mi pọ̀ kí ilé àwọn bàbá tó bí lọ́mọ jáde. Ó ní the most beautiful girl I have seen. Ó ní ìfẹ́ rẹ̀ máa ń dá mi lọ́rùn ní lójoojúmọ́ o. Ó ní ìfẹ́ rẹ̀ máa ń dáhùn lọ́rùn lójoojúmọ́. Ó ní bẹ́ẹ̀ náà ni o. Mo ní dúdú òsùn tó dúdú bíi kóró ṣe o. Mo ní ìfẹ́ Olúwa ẹwà rẹ̀ tó ọ̀nà jáde, ọmọ náà mọ̀ pa. Ọmọ tó dóore, àbẹ̀yìn funfun bí àlárí. Kò dúdú tó bẹ́ẹ̀ náà ni kò pupa, kò dúdú bíi kóró ṣe ni. Adára lẹ́wà bí àṣẹ̀ṣẹ̀ yọjọ́ o. Arìngbẹ́rẹ́ bí ẹni ẹgbẹ́ dùn. Ó ní ìfẹ́ Olúwa, mo ní bẹ́ẹ̀ náà ni sweet 16 máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan o. Mo ní 30 ọdún ló pé lónìí o. Ìfẹ́ Olúwa at 30. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Mo ní má jẹ́ fọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò. Mo ní jẹ́ kí ọ délé délé. Jẹ́ kí ọ dàgbà láwọn bàbá tó bí ọlọ́mọ Ìwó nílé o. Ìwó níṣẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ gangan o. Ọmọ Ìwó olódò ọba. Ọmọ àtẹnigbọ́ ọlá o. Ọmọ àtẹnigbọ́ rẹ̀ nílé òdídẹrẹ́ o. Mo ní ọmọọba. Ọmọọba máa gbóhùn ẹnu mi wò tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni kò ní kọ́kọ́rọ́. Mo ní bẹ́ẹ̀ wẹ́wẹ́ ẹ̀wẹ́ ni wọ́n fi ń délé nílé bàbá tó bí yín lọ́mọ o. Ẹrú kò gbọ́dọ̀ jẹ́ mọ́ gbérin wọ̀fà, wọn kò gbọ́dọ̀ jẹ́ mọ́ gbébẹ̀. Mo ní ọmọ bíbí Ìwó. Mo ní bẹ́yìn kò là bẹ́yìn kò lówó lọ́wọ́. Ẹrú tí ń ṣiṣẹ́ fún yín mà ti tó yín jẹ́ nílé bàbá tó bí yín lọ́mọ járe o. Ẹ̀yin lọmọ olódò kan tí ń sọ kéékèèké. Ẹ̀yin lọmọ ọlọ́lá tí ń kàbàjà. Mo ní àgbẹ̀rẹ̀ ni wọ́n ìgbowó là lọ́wọ́ bàbá tó bí lọ́mọ gbogbo. Ìwó tó dídẹrẹ́ pèpèpè títí títí tẹ́nu ẹ̀ka ògbódò bí àgbòdo. Mo ní òdídẹrẹ́ ò jẹ́ kí n mọ bí ìwó gbà délé bàbá tó bí lọ́mọ gbogbo. Ẹ̀yin lọmọ àtẹ́wọ́ gboyè, ẹ̀yin lọmọ àtẹ́wọ́ sówó, ẹ̀yin lọmọ àtẹ́wọ́ gbọ̀rọ̀ nílé òdídẹrẹ́. Ìwó tó dídẹrẹ́ pèpèpè títí títí tẹ́nu ẹ̀ka ògbódò bí àgbòdo. Ẹ̀yin lọmọ olódò ọba. Òòṣà méje ní ti wò ó tí kì í jẹyán kéje ẹ̀kọ́ o. Balẹ̀lẹ̀ balẹ̀lẹ̀ bàbá tó bí lọ́mọ gangan o. Mo ní ogun ni wọ́n ń tọrọ nílé bàbá yín. Ẹ̀yin lọmọ olólà tí ń fẹ̀jẹ̀wẹ̀. Ẹ̀yin lọmọ olólà tí ń ká àbàjá o. Mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ gbà kó jẹ́. Ẹ̀yin ni wò ó. Ọmọ kàwé sówó, ọmọ kàwé sọ̀rọ̀, ọmọkùnrin sọ̀rọ̀ nílé bàbá tó bí lọ́mọ gangan o. Ẹ̀yin lọmọ ají fewé tútù, fewé tútù gbọdọ̀ lẹ́nu nílé bàbá tó bí lọ́mọ o. Ọmọ tẹ́ni gbọ́ ọ̀la, ọmọ tẹ́ni gbọ́ rẹ̀ nílé òdídẹrẹ́ Ìwó tó dídẹrẹ́ pépépé títí tẹ́nu ẹ̀ka ògbódò bí àgọ́dọ̀. Mo ní ìfẹ́ Olúwa o, ìfẹ́ Olúwa o. Mo ní bẹ́ẹ̀ náà nílé bàbá tó bí ọlọ́mọ iná ọmọ olódò kan tẹ́rẹ́, olódò kan tàràrà. Odò tó sàn wéréké, odò tó sàn wéréké. Èyí tó sàn dẹ́kùlé Adéláwẹ̀ tó dòkun. Èyí tó sàn dẹ́.